Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Distinguished ladies and gentlemen, permit me to welcome you to our midst.
Babájídé ló dé àbí.
The Atọ́ba ṣe
Atọ́ba ṣe.
As the Ayétẹ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá.
Ayétẹ̀rọ̀ Yorùbá náà.
Yèyé Atọ́ba ṣe.
Yèyé Atọ́ba ṣe.
Àti Yèyé Ayétẹ̀rọ̀.
Yèyé Ayétẹ̀rọ̀, ẹ máa wọlé, ẹ máa rọra Babájídé.
Ọ̀bọ̀
Ẹ̀rọ bíbí adé. Ìmọ̀wọ́ ọmọ ọ̀rọ̀ mi rè. Èyí ní pé àlàyé ẹ̀dẹ̀ ọmọ àwúrí tó ìrà àgbẹ̀yẹ gbọ̀yọ̀ sílẹ̀ lọ́dọ̀.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ọmọ ọmọ
Kábíyèsí o.
Ọmọ
You need to step back from the stage now.
Photographers, please step back from the stage, please.
Gentlemen of the press, photographers, please step down. Professional Hip TV, Al Jazeera, CNN, please step down. Ọ̀dẹ̀ náà pẹ̀lú. News Agency of Nigeria. Thomas Oyinbo from C.
Don't climb up, don't climb up, open up, open up, open up.
Lónìí lọ́jọ́ pé, lónìí lọ́jọ́ pé.
With oil and gas all over the world, just like oxygen is synonymous with life. This man I'm talking about is Dr. Jide Agunbiade.
Iye ni ìwòkú ọmọ rọ̀ nílé.
His wife.
Èyí ní gbé ara làgbẹ̀dẹ ní mòkú ọmọ rọ̀ lẹ́pẹ̀. Àyíbá ògún bí o lè jíjà ìṣe ọkọ̀ dúdú nílé bàbá wọn.
His wife is the proud daughter of Abeokuta in Ogun State and is the best half of this man that Kabiyesi has thought worthy to name the Atọ́baṣe gbogbo ilẹ̀ Yorùbá. Now, to my right is a man who needs no introduction. This man, for as long as I can remember, has been at the forefront of alleviating the poverty and problems of all around him. From the king of nightlife, he has become a shining light of the House of Representatives. Everywhere he goes, he goes about doing good. Distinguished ladies and gentlemen, I'm talking about Honorable Shina Abiola Peller.
Olú ọmọ ìyá Adéyọ̀dì. Olúwa Adéṣe lórí mi ìpè wọ̀. Ọba Mọ́sùlì ìpè ọmọ àbí ọ̀bí ọ̀la jáde.
His wife.
Olú ọmọ ajá Adéyọ̀dì. Òròlú tí mo ní ọmọ ìjà bàbá.
His wife, one of Africa's brightest financial minds, is Yeye Ayobola Peller.
Aláàfin àgbà ọba ilẹ̀ Oòduà ní ilé ìlú òyìnbó. Aláàfin ọba ṣoṣo ní abẹ́ Aláàfin Ọ̀yọ́. Àwọn ìṣẹ̀ṣe rẹpẹtẹ ló wà ní Aláàfin Ọ̀yọ́. Àìmọye àwọn ọba tó ń tẹríba sí orí adé. Ọba tó fi ọmọ kékeré jẹ, tó fi àgbà jẹ, Aláàfin joyè ní ìgbà ọmọ kékeré. Aláàfin jẹ́ olórí ọba káfàtà. Aláàfin ṣe bí ọba. Aláàfin joyè ó sì ní àsìkò joyè báyìí. Láti ìgbà tó ti ń bá bọ̀, kò sí àṣìṣe rí. Aláàfin náà ó wá di 50 fún àtàgbọ́ èbó tàbí má bínú pé a fi èbó kún ní Yorùbá. Aláàfin ọ̀kan ṣoṣo àràbà tí ń igbó kìjikìji ni. Kò sílùú tí Aláàfin wọ̀ tí ò ní iyì, iyì lọ́ba aládé. Ọba tí náwó tí sì nára tí sì jóbi nígbà gbogbo ni. Ẹ wo ilé àwọn ọmọdé tí wọ́n wárí. Lábẹ́ Aláàfin Ṣínà Pẹ́là, ó jẹ́ ọmọ tó ń tẹríba. À ń pe oyè náà ní Ayétẹ̀rọ̀. Wọ́n bá Lábẹ́ Aláàfin Àwa bọ́ sí ọ̀dọ̀ Dr. Ẹnjìnìà Ọlájídé. Ọmọ Babájídé Amúbíadé. Ọmọ ìlú Ọ̀yọ́ ní ìlú Ìsìnkú. Ó súnmọ́ Aláàfin, ó sì ṣojúṣe. Kò ní rẹ̀ o, wàá máa mọ̀ ọ́ ṣe o, nínú ọ̀ṣẹ́, máa tó lẹ́ máa ṣe àwọn ẹ̀ ṣe fẹ́, ẹ ṣe jìnnà. Aláàfin ló ń pàṣẹ. Tó dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ pẹ́ kú bó ṣe fẹ́ o. Ìlú Ọ̀yọ́ gbè yín o, ìlú Ìsẹ́yìn á gbé ọ ṣàdúrà. Àtúbàṣe ní àlè ọ̀fẹ́ fún Dr. Ọlájídé. Ṣùgbọ́n kò tí ì gbà báyìí fún àti ìdíwé wa lórí. Ewé ní àwọn àti ọ̀dọ́ Aláàfin wa ó lòdì fún ẹ o, ọrùn ò ní wọ ẹ o, wàá máa mọ̀ ọ́ ṣe o. Yèyé àtọ́bàṣe fún gbogbo ilẹ̀ Yorùbá. Wàá jèrè àwọn ọmọ ẹ, ẹ máa mọ̀ ọ́ ṣe o. Ayé òní bàjẹ́ fún yín o. Lórí gbogbo àwọn òṣìṣẹ́ àwọn alágbé akẹ́kọ̀ọ́ àwọn alágbé fún wa ní ewé yìí. Lórúkọ àwọn ayaba, àwọn ọmọ ọba, gbogbo ìlú Ọ̀yọ́, wọ́n fẹ́ tẹ o, Ọ̀yọ́ ò fẹ́ tẹ o, ò ní tó lójú o.
Gentlemen of the press, please can you clear the road? Wọ́n fẹ́ lọ jẹ́ àbọ̀ fún Aláàfin ni o. MC. Second mic here.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.